Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Mi ò bẹ̀rù àwọn àgbààgbà Àríwá kankan, El-Rufai. Fídíò TikTok gbé gbajúmọ̀ òṣèré dé ọgbà ẹ̀wọ̀n. Ọlọ́pàá ń wá ọba Ògbóni l'Ékòó. Gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ti ní òun kò bẹ̀rù àwọn àgbààgbà ẹkùn Àríwá kankan nítorí gbogbo ipá òun ni òun máa sà láti rí dájú pé ipò ààrẹ Nàìjíríà bọ́ sí ẹkùn gúúsù níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú àwọn akọ̀ròyìn, El-Rufai ní ó ti hàn dájú pé àwọn ti jáwé olúborí níbi ètò ìdìbò náà àti pé àwọn kò ní kó àárẹ̀ ọkàn lórí ìgbìyànjú àwọn. Ó ní àwọn máa fi hàn wọ́n ní pé àwọn ènìyàn ẹkùn àríwá kìí ṣe òpònú àti pé gbogbo nǹkan tó bá gbà ni àwọn máa fi fún láti ṣẹ́gun ogun tó wà ní iwájú àwọn. Ó tẹ̀síwájú pé tí àwọn bá ń sọ̀rọ̀ àwọn àgbààgbà ẹkùn àríwá, ọ̀kan lára wọn ni òun jẹ́ nítorí òun kìí ṣe ọmọdé mọ́ nídìí òṣèlú. Gómìnà Kaduna náà ní àwọn gómìnà gan ni adarí ìpínlẹ̀ àwọn nítorí àwọn gan náà ni àgbààgbà ìpínlẹ̀ àwọn. Bákan náà ló pe àwọn tó wà nídìí àyípadà owó Nàìjíríà níjà láti fìdí rẹ̀ múlẹ̀ pé kìí ṣe nítorí láti jẹ́ kí olùdíje ẹgbẹ́ òṣèlú APC fìdí rẹmi níbi ètò ìdìbò ni wọ́n ṣe gbé ìgbésẹ̀ náà kalẹ̀. Gbogbo àwọn tó wà nídìí ìgbésẹ̀ yìí ni kìí ṣe ọmọ ẹgbẹ́ wa. Àwa ní a jà láti gbé ẹgbẹ́ òṣèlú APC kalẹ̀ tá a sì wọlé ìbò láti gba ìjọba. Lẹ́yìn tí a bọ́ sí ipò tán, àwọn kan gba ìjọba mọ́ wa lọ́wọ́ láti máa lò fún ara wọn, tí wọ́n sì fi ń ṣe àkóbá fún ẹgbẹ́, tí wọ́n sì ń tan ààrẹ. El-Rufai fi kún pé tí kì bá ṣe ọgbọ́n láti jẹ́ kí ẹgbẹ́ àwọn fi ìdí rẹmi, ó ṣe jẹ́ àsìkò yìí láti ọdún 8 sẹ́yìn tí ètò ìdìbò ń bọ̀ lọ́nà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ rántí láti mú àyípadà bá owó Nàìjíríà. Ó ní ọ̀wọ́ngógó epo bẹntiróò náà jẹ́ ohun tí àwọn kan ṣe láti mú ayé nira fún àwọn ọmọ Nàìjíríà kí wọ́n má bàa dìbò fún ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ló tún ṣe àfọ̀mọ́ rẹ̀ pé ó lòdì sí ìròyìn tí àwọn kan gbé kiri pé igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ni òun ń bá wí. Ó tún sọ wípé irọ́ tó jìnnà sí òótọ́ ni pé olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP ìyẹn Àtíkù Abubakar ní ààrẹ Muhammadu Buhari ń ṣe àtìlẹ́yìn fún nítorí ààrẹ kò ní ṣe bẹ́ẹ̀ rárá. El-Rufai ní nígbà tí àwọn bá wà ní ọ́fíìsì ààrẹ láti bá a sọ̀rọ̀, ní kété tí àwọn bá kúrò ní ọ́fíìsì rẹ̀ ni àwọn mìíràn yóò lọ síbẹ̀ láti kó sí ààrẹ lórí. Ó ní gbogbo àwọn èèyàn yìí ni òun mọ̀ àti pé tí àsìkò bá tó gbogbo wọn ni òun máa dá orúkọ wọn. Ilé-ẹjọ́ Ṣẹ̀ríà tó wà ní ìpínlẹ̀ Kánò ti sọ arábìnrin kan tó jẹ́ gbajúgbajà tó máa ń ṣàmúlò TikTok Murja Ibrahim Kunya sí ẹ̀wọ̀n ọ̀sẹ̀ 2. Ẹ̀sùn tí wọ́n fi kan Murja ni pé ó ń kọ́ àwọn èèyàn ní ohun tó lòdì sí ìlànà Islam tó sì tún dúnkokò mọ́ àwọn èèyàn lórí ayélujára TikTok. Ní Ọjọ́bọ̀ ọjọ́ 7 oṣù kejì ọdún 2023 ni Murja kojú ìgbẹ́jọ́ ní ilé-ẹjọ́ náà, èyí tí Abdullahi Haliru darí rẹ̀. Ẹ̀sùn méjì ni wọ́n kà sí Murja lọ́rùn pé ó ń dúnkokò láti ṣe ìkọlù sí àwọn kan àti pé ó tún fi àwọn fídíò kan tó lòdì sí ẹ̀sìn Islam sórí ayélujára. Ilé-ẹjọ́ ní àwọn fídíò ọ̀hún ló ṣe àkóbá fún àwọn ènìyàn mìíràn nítorí àwọn fídíò náà lòdì sí ìwà ọmọlúàbí. Ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, lásìkò tí Murja ń ṣe ìpalẹ̀mọ́ ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó ń bọ̀ lọ́nà ni àwọn ọlọ́pàá nawọ́ gánní rẹ̀ wípé onírúurú ẹ̀sùn lórí àwọn fídíò tó ń fi sórí ayélujára ni ó ti kan àwọn lára. Àwọn àáfàá tí wọ́n ní Murja tó jẹ́ ọmọ ọdún 24 ń lòdì sí òfin Islam àti ti ọmọlúàbí ló mú ẹjọ́ rẹ̀ lọ sí àgọ́ ọlọ́pàá. Adájọ́ Abdullahi Haliru tó gbọ́ ẹjọ́ náà lọ́jọ́bọ̀ ní kí wọ́n ju òṣèré Kannywood tẹ́lẹ̀ rí náà sí ẹ̀wọ̀n ọ̀sẹ̀ 2 títí ìgbẹ́jọ́ rẹ̀ yóò fi tẹ̀síwájú lọ́jọ́ 16 oṣù kejì ọdún 2023. Misbah Okofa Mata fìdí rẹ̀ múlẹ̀ fáwọn akọ̀ròyìn pé Murja ti wà ní ọgbà ẹ̀wọ̀n Kurmawa tó wà ní ìlú Kano. Bàbá Jibo Ibrahim tó jẹ́ agbẹnusọ ọgbà ẹ̀wọ̀n Kano ní ìgbẹ́jọ́ kò tíì bẹ̀rẹ̀, pé ó jẹ́ ọjọ́ 16 tí adájọ́ mú kí ìgbẹ́jọ́ náà tó bẹ̀rẹ̀ ní pẹrẹu. Murja gbajúmọ̀ ní orí TikTok fún irúfẹ́ àwọn nǹkan tó máa ń fi sórí ayélujára TikTok rẹ̀, èyí tí ọ̀pọ̀ èèyàn gbà pé ó yàtọ̀ sí nǹkan tí wọ́n máa ń mọ̀ mọ́ àwọn èèyàn ẹkùn àríwá. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ń wá Ọba Tajudeen Ọlárẹ̀wájú Bákàrè tí àwọn kan ń pè ní Ọba Ògbóni Àbáláyé lórí ẹ̀sùn dída omi àlàáfíà ìlú rú. Iléeṣẹ́ ọlọ́pàá kéde pé àwọn wá arákùnrin náà lẹ́yìn ìwádìí tí wọ́n ṣe lórí fídíò kan tó gba orí ayélujára kan lọ́sẹ̀ kan sẹ́yìn nínú èyí tí wọ́n ti rí arákùnrin náà tó ń gbé ìbọn atamátàsé pump action kiri, èyí tó fa ìbẹ̀rùbojo láàárín aráàlú. Ikọ̀ RRS lábẹ́ àkóso CSP Ẹgbẹ́yẹmí ya bo ilé arákùnrin náà tí wọ́n sì tú ilé rẹ̀ náà lágbègbè Sùúrùlérè níbi tí wọ́n ti rí ìbọn pump action mẹ́ta àti ọ̀pọ̀ ọta ìbọn ìléwọ́ Beretta àtàwọn ọta ìbọn àti àwọn afurasí mìíràn. Àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó fi sójú òpó Twitter rẹ̀ ṣàlàyé pé afurasí náà Tajudeen Ọlárẹ̀wájú Bákàrè yọ́ bọ́rọ́ mọ́ àwọn agbófinró lọ́wọ́ nígbà tí wọ́n lọ́ọ́ fi ṣìkún òfin mú. Àwọn ọlọ́pàá wá rọ àwọn aráàlú láti mú ìròyìn tí yóò mú kọ́wọ́ tẹ afurasí náà wá tó àwọn ọlọ́pàá létí. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí ọba Ògbóni Tajudeen Bákàrè.
Yóò máa wọ inú ṣòkòtò kan náà pẹ̀lú àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Tajudeen Bákàrè wà lára àwọn afurasí tí iléeṣẹ́ ọlọ́pàá kó níbi ìwọ́de Yorùbá Nation tó wáyé ní agbègbè Ọjọ́ta ní ìlú Èkó, tí wọ́n sì kó wọn lọ sí ilé-ẹjọ́ májísíréètì kan ní Yábà. Ẹ̀sùn dídá ìgboro rú ni wọ́n fi kan àwọn yòókù, ṣùgbọ́n ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kan ọba Ògbóni Tajudeen Bákàrè lórí ikú ọmọdébìnrin Jùmọ̀kẹ́ tí ọta ìbọn bà lásìkò ìwọ́de náà. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Mi ò bẹ̀rù àwọn àgbààgbà àríwá kankan, El-Rufai. Fídíò TikTok gbé gbajúgbajà òṣèré dé ọgbà ẹ̀wọ̀n. Ọlọ́pàá ń wá ọba Ògbóni l'Ékòó. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélèrè.